Ṣẹlẹ̀?
Ẹ kí ló dé? Ṣé ẹ gbàgbé nǹkan kan ni? Is it about the car? Ṣé mo ti ní kẹ́ ẹ pè mí àbí báwo ni, alàgbà?
Ẹ uncle, Ọlọ́run kó wà pẹ̀lú yín sà. Ṣe ní síwájú gbogbo, ẹ jẹ́ ká kọ́ ṣe refund.
Refund kí ni? Kò yé mi.
Owó tí mo gbà lọ́wọ́ yín.
Owó? Why? Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ bínú ni? Màá mi ṣe ẹ rí nǹkan tẹ́ ẹ ó tún bínú.
Síwájú gbogbo.
Ó máa refund. Ó náà mọ̀ pé òun ò lè jògún lówó. A ní mo ti mọ̀ pé olù alàgbà yìí fake ni. Àtẹ̀lára nígbà tó ti bẹ̀rẹ̀ sí ṣe jágbajàgba, tó ti bẹ̀rẹ̀ sí ṣe wọ́n pẹ́ran ara wọ́n, ẹran làwọn máa fi dẹ́ran ara padà, wọ́n pín ṣan, wọ́n pín tọ́kì. Ọmọ ti mọ̀ pé fake ni. Wọ́n, you are a fool.
Ẹ jẹ́ ká ṣe refund sà.
So Ọlọ́run ẹ, ó better kó dá owó yẹn padà, torí tí ò bá dá padà, ẹ tí mo fi ẹ̀mí sọ bí tí mo jókòó bóyá ń ṣe rán dandan látẹ̀kọ́ tó bá mọ̀ ni, ìwọ náà mọ̀ pé ó yẹ kó dá owó padà.
Showing now on Okiki Premium TV.